Àwọn tí wọ́n wá fẹ́ tó fẹ́ reach yà pẹ̀lú kí ní ká máa wé ní báyìí.
Kí ló dé? Ah.
Ó yá, ó yá, orúkọ yín, ẹ nọ́mbà yẹn, fi nọ́mbà yẹn sí.
Ẹ pè sókè rẹ̀. Ẹ pè sókè rẹ̀.
Ọlánìkẹ́ Kúndàlàyé Ìsúnmọ́lá.
Account number yẹn.
070 38 65 947.
07 38 65 9 4. Ìpínlẹ̀ kan sí.
070 38 65 947.
070 38 65 947.
Phone number lélẹ́yìí o.
No, phone number kọ́.
Account number.
Bank.
Access Bank.
Access Bank.
Àwọn máa ń lo nọ́mbà bẹ́ẹ̀ gbé lẹ́ẹ̀kan sí.
Access Bank.
Access Bank náà máa ń lo yà.
070 38 65 947.
070 38 65 947. Access Bank.
Ẹ phone number yẹn náà wá ń kọ́.
080 97 00 70 31.
080 97 00 70 31.
So káàkiri gbogbo tí ẹ ti ń wò wá, ọ̀dọ̀ ìyàwó Sule Sax náà ni a wà. Ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Alhaji Saheed Òṣùpá. Wọ́n gbìyànjú, wọ́n sapá, wọ́n sapọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ, ẹ ló padà mú ẹrú ẹ̀ lọ ni o. Ọ̀kan lára àwọn tí wọ́n dúró ti olóògbé nígbà ayé ẹ̀, òun náà ni Saheed Òṣùpá tí wọ́n ń fọn fèrè lẹ́yìn ẹ̀, àti màmá Esther Ajayi àtàwọn mìíràn tí wọ́n jẹ́ lórúkọ lórúkọ láàrin ìlú. Sule Sax ti lọ, wọ́n sì ní ẹ̀jẹ̀ òní kú ká da ẹyin ẹ̀nù. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ọba orin, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sule Sax, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ọmọ ẹ̀dá ènìyàn, ẹ jẹ́ kí a nà wọ́n rọ̀rọ̀ sí arábìnrin pàápàá lórí àwọn ọmọ tí olóògbé dà sílẹ̀. Ẹrù èèyàn méjì ti di tẹnìkan báyìí. Ọlọ́run bá tí bá ní gbé yóò bá kálukú wa náà gbé ìjọba ní ti dá o.